Àwẹ̀ táyọ̀ fún mi òkú mọ̀ nǹkan ta mo pẹ́ láyò lànà, màá tún pẹ́ láyò lè ní ìwọ òpè yìí.
Ọ̀rẹ́ wa, ojoojúmọ́ ló pè lọ́dún ó, nítorí pé ó pa mí láyò lánàá, ó tún wá ní ó pa mí láyò lónìí. Bí kú ló lóko ni bí pàkúté ni, ẹnu ẹ̀ lájọ wà lónìí yìí.
Èmi mọ̀mọ́ kó pè, mo sì kọ́ ta o.
Ọ̀tá ń jẹ́ òpè gbọ́dọ̀ fọ́ wúwo pè ní.
Ah, ah, arẹwà, arẹwà wá, ìwọ là ń pè é.
Ẹ mọ̀ gbà mí kẹ́, ẹni tó nánà kùnà lọ́wọ́ tí tó ń kó obìnrin.
Mo ní ìfòkòkò pẹ́ méjì sójú ara rẹwà kò ní kí ni.
Ìfà yóò lẹ̀ fún ọ ni.
Ah, ṣé wọ́n mọ bá ṣe ń kí wà ń lé wa ni? Àwa lọ mú òfin nǹkan mọ̀ọ́mọ̀ bọ́ nǹkan mọ̀ọ́mọ̀ láàjìn tí wọ́n mú kí lè bàbá rẹ̀.
Mo mọ̀ kí lè bàbá mi.
Ọ̀yá kì í kì í kì í gbọ́.
Ìyá mi máa ń kì mí, èmi Àyìnlá. Ah yé ah ah.
Ẹ wọ̀ rẹ wa, ẹ wọ̀ rẹ wa.
Ẹ má bára yín jà rárá, ẹ sì má fa wàhálà ọjà rè. Àtẹni tó mórí kí bàbá rẹ̀ àtẹ̀yàn tí ó mọ̀. Kábíyèsí wa Ọba Adékúnlé Adéogún Òkun Oyè Ẹ̀bùrú lẹ́bà. Wọ́n kúkú ti pé gbogbo ọmọ Yorùbá o, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ọmọ kóòtù òjíire.
Níbo náà pè wá sí?
Àjọ̀dún oríkì Yorùbá náà ni ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀, níbi tí gbogbo akéwì àpẹ̀sà àti gbogbo ẹni tí ń sún jàlá àti gbogbo.